Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó dẹ̀ fi dá mi lóhùn. So what led to it? Wípé o máa sọ̀rọ̀ sí bàbá and I should be looking at you? No, I will not. Kí ló sọ̀rọ̀ sí bàbá fún? Then wípé ẹ mi ò ní follower. Did I tell you that I know anything about social media? I hate it because ẹni tó bá fẹ́ wọnú ìjọba ọ̀run kò gbọ́dọ̀ fi ọkàn ẹ̀ sórí social media. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, I want to tell you, tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ ni, tá bá jí láàárọ̀, fóònù la máa kọ́kọ́ gbé, a fẹ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Tá bá máa sùn, fóònù ló máa wà lọ́wọ́ wa torí ọ̀rọ̀ Mohbad. And I said this is too distracting. If not for God, if not for God. Do you understand? Now, ó wá dé nìyẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ yamayama. Mo dẹ̀ padà wá sọ́dọ̀ ẹ, ìyá ni mí o, bá bá bá. And you still want to continue to like talk to me?
Mummy, mummy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má blame wọn, ẹ jẹ́ ká blame Wùnmí àtàwọn 15 tó wà nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Wùnmí and the 15 others, they are to be blamed for all this back and forth tí gbogbo wa ń rí, gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹlòmíì wà á sọ̀rọ̀ sí mi lórí social media, tí n bá lọ sí profile ẹ̀, tí n bá rí picture ẹ̀, máa wò pé, ah, eléyìí ó lè rí mi gbòòrò, kò tiẹ̀ sọ pé, ah, ẹ bọ́ bàtà yín fún mi kí n nù. But nítorí social media, nítorí Mohbad justice, àti wá di àti di igbá àkólẹ̀ even fún ẹni tí ò tó house help wa. But notwithstanding justice, there is no class in justice, there is no pride in justice, but at least ọmọlúàbí must be upheld in justice. So gbogbo ìràkàtì àti àwọn kan máa ń ṣe yẹn wọ́, ẹjọ́ wọn náà kọ́. Àwọn kan tí wọ́n ń fún wọn ní liver, àwọn kan tí tó yẹ pé yes, wọ́n ti gbowó iṣẹ́, wọ́n ti gbowó ẹ̀mí wọn, wọ́n ti gbowó ìjọ, wọ́n ti gbowó àtúbọ̀tán wọn, tó yẹ pé yes, wọ́n ti fà àtúbọ̀tán wọn, wọ́n ti kó mọ́ ìdọ̀tí gọ́tà, tó yẹ pé yes, they are lifeless, they are hopeless and they are futureless. So àwọn ló incite. Why did Baba Mohbad not bury? Why did he go rush to go and bury? Why did Baba Mohbad not leave it for the public? The public is public and public must be public in this case. As in all sort of incitement, incitement, irọ́ incitement, irọ́ incitement. Mommy, I want to say today, lẹ́ni nbi tó rí burúkú wọn dé, I'm sorry to say this and I'm sorry to use some words. Ṣé láwọn kan wà, kò sí nǹkan kan lórí wọn láyé yìí. Wọ́n ṣara wọn jọ sọ́dọ̀ Mercy Idris, àbí kí ló lóun ń jẹ́, àti African TV àti gbogbo wọn.
Òun ni.
Just because Berekete called me this morning, before God and man, mi ò mọ̀ tẹ́lẹ̀. I never knew. I was just, ah, Monday morning, mo múra lọ́wọ́ ni, àárọ̀ after 9, I just, yeah, àbí to 9, àbí after 8, I just saw the call. I saw the call. Hello, mo kàn tara ní, ah, hey, hey, hold on, hey, keep quiet. Mo, "Hello sir." Ah, ó ní, "Last man standing." Ah, mo ní, "Yes sir, how are you? How is Baba Mohbad?" "Baba is fine as usual." Ah, ó dẹ̀ ní, ah, I want you to tell, okay, greet everybody, greet everybody in the studio, everybody is here, greet them. Ó dẹ̀ ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀ kíní kan kíní kan. So ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀, mo dẹ̀ kí wọ́n. Ìwà tí mo kí wọn, ó dẹ̀ béèrè pé, ah, báwo ni kíní yẹn o, kí n sọ báwo ni case Mohbad o? And I gave a brief narration of how we got there and how we got there without any hope, but when we were coming back, we smiled back to Lagos because ẹ bá wa revive case, ẹ fún ní, ẹ bá wa turn it around, because case tó yẹ pé a ti wò pé state ò dá wa lò, kíní kan ò dá wa lò. You call the commissioner, you call the first PRO, you even brought a minister to that studio, and here we are today. Mo dẹ̀ ṣá ṣe brief kínní. Ìgbà tó máa yá, mo bá kọ́, ó bá kọ́ tiẹ̀, mi ò tiẹ̀ mọ kọ́kọ́ torí pé mi ń jáde lọ. Ẹnìkan l'Àbújá ló pè mí pé, ah, òun gbọ́ ọ̀rọ̀ mi ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ordinary president called me. I said yes, pé ah, ó ní èmi náà dẹ̀ mo kàn ń fà á lọ ni. Mo ní, ah, mo ní just brief ní náà pé nǹkan tó béèrè lọ́mì yẹn. Mo ní ah, Mo ní ó shock mi o.
No down.
Ó ní àwọn tó ń sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sí ń bẹ̀ mọ́, pé at least it will be done on them, ojú máa tì wọ́n, pé nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ó ní similar case yẹn, something similar ó ṣẹlẹ̀ ní Abia State, tí àwọn family yẹn wá gbé ẹjọ́ yẹn wá sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Pé bọ̀bọ̀ yẹn is just a young ẹ mọ àwọn tó máa ń kàwé lọ sí army course. This guy graduated into the Nigerian military force. Ńgbà tí wọ́n ṣáà ń celebrate, àwọn ọ̀rẹ́ bóyá àwọn méjì àbí mẹ́ta, wọ́n bá gbé, wọ́n bá lọ sí hotel. Wọ́n mi tó ti lọ sí hotel, wọ́n strangle ẹ̀, wọ́n gun pa, wọ́n ṣá bọ̀bọ̀ yẹn ṣá kú ṣá. So mi wá mọ twist tó wà nínú case yẹn tó yẹ pé wọ́n fẹ́ fún àwọn yẹn náà ní justice. Wọ́n ṣe wá láti Abia State wá sí Abuja nìyẹn. Ní mọ̀ ní ẹ wá ní ẹ, let me call one person who is going to say what we did concerning this case. But if you come here, don't doubt, we will make sure we dig the matter. Even when we are not there, we will keep working. Ní mọ̀ yẹn ṣe pé the next thing tí màá rí táwọn olórí burúkú yẹn ṣara wọn jọ, someone now cut the video from where I said ẹnbẹ̀lẹ́nbẹ̀ dé kínní tí mo sọ àti bí máa. And this Brekete has one thing: even if he knows something, he will not be the one to say it, especially what he has done. Tẹ bá wọ̀ jẹ́, ó máa ń fẹ́ kẹ́nìkan jẹ́ kó jẹ́ pé nu ẹnìkan lẹ ti máa gbọ́ as a witness. As a witness pé it's not me that is saying it. You can see that it's a statement of fact, not from anybody within the studio, from outside the studio òun ni. And I nǹkan tí wọ́n bá lọ gé wọ́n ṣe ní mi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti plan nìyẹn. And all this nitwit, àwọn tí ó jẹ́ pé yes, ayé wọn ti bàjẹ́ kó tó di pé Mohbad kú, are coming together and start slandering the man tí wọn mọ nǹkan kan tí ó pé wọn ò lè ronú pé tó yẹ pé wọn ò lè ronú pé okay, what brought about this conversation?
Nǹkan tó máa ṣe náà nìyẹn o. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé mọ̀ pé fídíò yẹn, Tẹ́ni ọmọ ológo ó repost ẹ̀, Adénìkẹ́dé ó ń comment, and you say you are for justice. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
You cannot even ask or investigate pé what brought about this conversation. Ṣe bí show ni ẹ̀ẹ́dẹ̀ kọ́kọ́ lọ wo full show tó ṣe lénìí and you see what transpired and what brought about it. Kẹ́lẹ́ máa wò pé these people don't have sense, all of them. Ọkọ̀ lè sọ òyìnbó ní tẹ́ bá fún wọn biro and paper, I swear, bóyá lọ́ lè kọ one statement. Nítorí pé wọn, they are not displaying any iota of knowledge. The only thing ni pé kọ́ máa tí a máa da nǹkan rú, irú wọn ló ń kó sí Ọmọ Ìkòròdú lórí.
Òun ni.
Àwọn ni they will twist people's brain, and àwọn tó gullible, tó ṣe pé ignorant, they will fall into the trap. And especially even those ones that see themselves as champions, nítorí pé nìkan ti cut video, ó ti play fún wọn, ó ti dọ́nu dọ́nu dọ́nu, they all fell into the trap and into the captivity.
Ìyá ti jẹ́ dòdò, kò lè sòdodo. Ṣé mo máa jẹ́ kó máa búya iye bàbá Mohbad ni?
Into the captivity of that person to set the trap fún wọn. Mo kàn ń wò wọ́n báyìí pé so people can be so so dense and so foolish to this extent, so empty that ah, nítorí conversation wọ́n dẹ̀ gé láàrin wọn wá fi ń tàn yín. Ah, no, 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 no. Èmi àti bóyá wọn ò mọ bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe jẹ́, even kò síbẹ̀ ṣe máa pariwo, kò síbẹ̀ ṣe máa slander Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò tiẹ̀ mọ̀ bóyá exist. Kò mọ̀ bóyá exist rárá rárá. Ẹ ṣara yín jọ kẹ́ tiẹ̀ pé 1,000, I swear to God, má nìyẹn ó fi tọ́lọ̀ ń bless ẹ̀ dé, kò mọ̀ bóyá exist. Somebody that sit with kings and queens, somebody that sit with president and power that be, ẹ wá sọ pé nǹkan jókòó sẹ́yìn ẹ̀ nítorí pé ẹ ti ní 1 gig kan àbí 2 gig kan, ẹ ti di champion, àbí nítorí pé ẹ ń fa bọ́ọ̀lù òyìnbó àbá wà lẹ́kọ̀ọ́ à ń sá kiri kiri kan, màmá sọ pé ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ẹni tọ́lọ́ bá gbà fún máa ń gbà fún ni, máa ń gbà fẹ́ tọ́lọ́ bá ti gbà fún ni. So why then am I contesting with Grace? Exactly nǹkan tó ń ṣe wọ́n tó fi ń bú bàbá Mohbad nìyẹn. Grace ni bàbá ń jẹ́, kì í ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. So if you don't accept, if you don't agree with grace, ó máa jẹ gba ni you ẹ máa tẹ́ ni. Àtijọ́ tẹ ti ń pariwo, àtijọ́ tẹ ti ń slander, àtijọ́ tẹ ti ń parọ́, you have not made any positive impact. Ẹ kàn máa pariwo, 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 ah, bàbá Mohbad irọ́ ni, ah, kíní kan ń ṣe kíní kan. At the end of the day, kò sí nǹkan kan tẹ́ máa rí ṣe. Smith and Bankole yìí yẹn ni ẹ nísìn ebi wọ́n petition judge, wọ́n petition gbogbo ẹ̀. Today again, today now, ń ṣe lọ́pàdé wọn pẹ̀lú counter petition. They will have to face the state. They will have to face the state because the state is challenging them. I don't know whether that fraudulent activity, who is their sponsor, is part of the petition tí wọ́n fún wọn. So they are going to answer to counter petition by the state government. So they are not Inquest will lè sí lọ́dún yìí.
Hallelujah.
We don't know, I don't know, but at least now they have to defend the allegations the state is leveling against them because there is a counter petition for them. So gbogbo kìíní yẹn, ẹ kàn máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ make any positive impact.
That is it. Anyhow.
Ẹ make any positive impact. Ojú òde tì yín, ẹ dẹ̀ po sódà mọ́ kí ní kẹ́ gbé mú, kẹ́ dẹ̀ kẹ́ kú dànù pẹ̀lú shame, because that shame to shame of emptiness, ó yẹ kó bá yín, kó jẹ́ pé yes, ẹ wò pé ah, ó dàbí pé à ń tọra wa látijọ́ yìí ni, and you are there gallivanting, making noise, making mouth: I am this, I am this, I am that, I have this estate, I have this car lot, I have all this kini kan on nothing, that you are not making any impact. What resource or what asset do you have tí o bá ní nǹkan kan lórí? Your brain is empty, because if you don't make impact, your brain is empty.
Empty.
Ah, your kò sẹ́ni yọ̀bọ̀ sí, kò sẹ́ni yàdá sí yín. All you can say, ah, wọ́n frustrate wa, they are not allowing Bankole. They are now Bankole. Ah, tí mo bá gba lawyer tó bá gba counter petition in my case, I swear to God, I will ask him for my money. Bankowó mi. You are not competent. You are not competent. How could you stand against?
No.
How could you stand in my case that you are to stand in my case tí mo gbà, tí mo kówó fún, and you advise me, okay, let us petition the state, let us do this? You are now petitioning the state, and the state could have a clause in your activities to now counter petition you, that you that supposed to defend, you will now be the one to defend the petition. Ah, no, it's a shame on them. It's a shame on them.
It is.
All these people should just disappear into the thing here. Tó bá ní tìjú, tó bá ní tìjú, all of them should just as in, they should vanish. And African TV was there calling me dead man standing. Ayé ẹ̀ máa bàjẹ́. Oh, anyway, àdàgbàjẹ́ra òfin ni ẹ tiẹ̀ tiẹ̀ ti bá ẹ ná. So you are ládùúgbò tí mo wà níwọ̀nba ibi tọ́lọ́ ń gbé mi sí, èmi níyì ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ ìwọ òun tẹ́ láti Belgium lọ Netherlands, ó tẹ́ láti America, ó tún tẹ́ ó tẹ́ dé Sango, ó tẹ́ dọ́tà. So you can face your warrant and face your problem. Kó face ẹ̀. Àwọn yẹn, they are not. So all these people, ẹ má dà wọn lóhùn. Ọmọ Ìkòròdú, jára ẹ. They want to destroy the legacy you supposed to build in Ìkòròdú for you. And àánú ọmọ, àánú ẹ̀yin ará Ìkòròdú ó ń ṣe mí tẹ́ bá jẹ́ kí àwọn wèrè kan tí wọn ò níran, àwọn wèrè kan tẹ́ pé wọn ò ní láárí, tẹ́ pé wọn ò ní láárí, tẹ́ bá jẹ́ kán ba legacy tó yẹ kẹ́ ẹ ní ní Ìkòròdú, tẹ́ bá jẹ́ kán bàjẹ́. Well, èmi ń sọmọ Ìkòròdú dóòbò ní àwọn lérí Ìkòròdú o, but notwithstanding, ó bá dàbí pé ẹ fẹ́ bàjẹ́, á tá dànù, á ta dànù, á ta wọn dànù, á fi kọ́lé mi síbòmí. So you want me ẹ build legacy in Ikorodu through Mohbad. So all these shenanigans should stop. And àwọn enemies làwọn tó incite tó bá yìí sọ kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn. Ọkùnrin wọn wà, obìnrin wọn wà, kékeré wà, àgbà wà, but you need to identify them and know that these people, you cannot associate with them. They are just feeding you with lies and manipulations. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I should busy for now. We will come back later in the day to mommy.
No, enemy of justice ni wọ́n.
Tọ́ bá ti wá sọ̀rọ̀ pẹ́pẹ́sẹ́, tọ́ bá ti sọ̀rọ̀ pẹ́pẹ́sẹ́, tẹ́ni á ti bọ́ síbẹ̀ fẹ́rẹ́fẹ́, á ti bọ́ síbẹ̀, á ti máa repost. Ṣé ò kàwé? Tó o bá tiẹ̀ kàwé, ṣé ò kà nǹkan mímọ́ ni? Á ti sáré repost, wọ́n ti máa comment kan tí ò sí. Why are you so bitter? Gbogbo èèyàn ló máa máa bí ẹnu. Go and do your own and let somebody else do their own. Na what's your own? Ọmọ kékeré ń bú bàbá, ó ń bú bàbá àgbàlagbà, ó support ẹ̀.
Àwọn tí Depression ń ṣe pọ̀ nù wọn. Depression wà lára kí ló ń ṣe yìí? Ẹ lọ ń lògò dúdú lálẹ́. Alpha, mò ń bọ̀ now. Àwọn tí depression worry inú wọn pọ̀, ó pọ̀ bàjẹ́ bàjẹ́. So depression wà lára ẹgbẹ́. Ájì, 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 mo wà pa, wà pa Dọ́tìn.
You right?
Gúnlẹ̀. So
Níbo ni wọ́n bá gbogbo yìí tó ń ṣe tẹ́lẹ̀ dé?
Ẹ so ẹ fà wọn yẹn lẹ̀. Ṣé Tẹ́ni Ológo Ṣé Tẹ́ni Ológo ṣé Ẹ jọ máa, ṣé Tẹ́ni Ológo lẹ fẹ́ sọ ni?
Ibi tá bá ti bú bàbá, wọ́n á sáré repost. Àwọn ẹlẹ́yà.
Ọjọ́ náà bí àná tó fi fóònù lẹ̀ tá à ń dààmú kiri pé ṣó àkẹ́ni má para ẹ̀, kó má para ẹ̀. Ìjẹ́ la lọ pé kí lorúkọ ex boyfriend ẹ̀ yìí, MC Murphy, MC Murphy, MC Murphy la lọ pé tá lẹ́mọ̀ lára díẹ̀, ẹ bá wa pè ẹjọ́. Ó máa sọ pé ó drop message kan táyà wa ń já kékeré kan. At the end of the day, yẹn ni ẹ má worry, attention ló ń wá. Is not somebody tell a worry nípa ẹ̀.
Ẹ má worry, I know our problems, I understand. Kíní kan kíní kan. So ṣé yẹn ló máa wá ṣe show? Mo kàn máa ń wò yẹn pé wo, Ọlọ́run fún ẹ ní ọ̀rọ̀, o ò dẹ̀ mọ́ lò. Ọlọ́run fún ẹ lẹ́nu gbẹ̀, ó gbọ́pọlọ lọ́wọ́ ẹ. So àwọn kan wà, ọpọlọ ọpọlọ náà níwọ̀n lẹ́nu. Àwọn kan wà, Ọlọ́run fún wọn lẹ́nu bọ̀, kò fọpọlọ sí yẹn ló dẹ̀ wọ́ọ̀sì jù. Ẹni tó fún Ọlọ́run fún lọ́pọlọ tí ò fún lẹ́nu, ó máa máa ṣe nǹkan, á máa succeed. Bẹ́ẹ̀ Ọlọ́run tọ́lọ́run bá fún lẹ́nu tí ò fún lọ́pọlọ, ó kàn máa dàbí nuisance ni, because a kàn máa rojọ́ ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ ní bọ́pọlọ ń bẹ̀. So nuisance lẹ́ẹ̀kan máa. So ẹ jọ̀ọ́, torí ọlọ́wọ́n mi, ẹ calm down. Gbogbo wọn wọn tó kà kan, wọn tó kà kan nínú gbogbo kátà ní wọn tó kà kan.
Wọ́n ṣáà má sọ̀rọ̀ sí bàbá Mohbad, kọ́ má sọ̀rọ̀ sí bàbá Mohbad rárá.
That are falling behind the, they falling beside the wall line due to one thing or the other. We have those that have been wounded. We have those things that have traded their passion and commitment. We have so many things in Justice for Mohbad. However, what I keep telling people is that if you are tired, you can take a break. Nobody's an island.
Yes now.
We are not.
Ẹ máa máa drag àwọn èèyàn tẹ́ ẹ bá lọ mọ́, ẹ fà wá tá à ń lọ lẹ̀.
We are not immortals. You understand?
Yeah.
Everybody has got a limit. If you think you are down, then just stay by the roadside. I've heard of people that they said, "I took a break and it was not quite long that I came back." That is very, very allowed. Do you understand? It is not a must that you must be at the battlefront. It's not a must that you must keep fighting. If your arms are too weary, you can rest. If your legs are too tiring, you can rest. It's not a must that you must carry the sword and the armor and start fighting and keep fighting. We don't want to lose anybody. We don't want you to die in the battlefield. So if you know you are tired, you can just take a rest. There's no point trying to twist the obvious. Do you understand? I wouldn't want us to give so much relevance to this person and then the issue that he's saying. Anyway, one thing is certain. We know their narrative about somebody burying Mohbad hastily. Many people fell for that narrative until the truth came out. It is now in the public domain that Mohbad was taken to the hospital when he was in stage 2 of death.
Bẹ́ẹ̀ni.
Stage 2 of death means he has been dead for about 24 to 48 hours before they took him to the hospital. And that has put a final slaughter to that issue that Mohbad was buried alive. Somebody that has been dead before they took him to the hospital, confirmed to be dead. Was it possible to be buried alive again? No, it was not possible. So the issue of Baba Mohbad hastily burying Mohbad should not be coming out from sensible people. I want to believe those that are still advocating, those that are still preaching that wrong narrative, they've gotten loose bolts in their skulls. And then something is definitely wrong with their sense of reasoning. And they may as well need an urgent mental and psychiatric evaluation. So the issue of Baba Mohbad burying Mohbad alive is no, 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 no. The issue of Baba Mohbad burying Mohbad hastily, it is not a right narrative. Baba Mohbad said they took Mohbad, they took the dead body, dead body. When they took him to the hospital, they said, brought in dead. It is not dead on arrival. I want to say, though medically it could mean the same thing. Death on arrival and brought in dead, it could mean the same thing. But I want to say, if you want to put so much light on that term, death on arrival is different from brought in dead. Death on arrival means it was when he got to the hospital that he breathed the last breath. But when they say brought in dead, it means even before they took him to the hospital, he already gave up the ghost. So Mohbad was brought in dead, not dead on arrival.
That's it. God bless you, sir. Thanks for that analysis.
So I'm talking to the sensible gladiators, not the nitty-witty, not those that don't have value. They don't attach value to their souls, and they can collect money and start spitting rubbish. I'm talking to sensible ones.
And they said he was dead for 24 hours, even before they brought to the hospital. Baba Mohbad took the body, took it to the police station, spent so many hours there.